Àláyé dá padà, àwọn kìtì ni ó, ọmọ oníṣàbí kan. Ṣàbí bá.
Ọdúnladé ti dé, ó ní ìgbéwù níbẹ̀, gbọ́wọ́ sókè everybody, president, general, olórí ogun, warlord, ẹ̀fún aláyè, olórí ogun, warlord ti dé, ó gbé mi délẹ̀, ọ̀gá wa ní, bàbá wa ní, ọ̀gá wa ní, bàbá wa ní, president general of the nation. Olórí ogun among the nation, kí lẹ ti wí? Olórí ogun, ẹ bá kọ́ báyìí, ẹ bá kọ́ báyìí. Olórí ogun among the nation. Olórí ogun among the nation. Sọ̀rọ̀ sókè. Olórí ogun among the nation. Ẹni ọlá o. Olórí ogun. Bóyá torí ẹni ọlá tó kàn án. Ẹni ọlá mi, Àjàó, ó gbé mi débẹ̀. Ẹni ọlá tí ń ta lẹ́nu ni, kò sí mo dúpẹ́. Yéèwà, èjì rẹ̀ lórí sọ̀rọ̀ sókè. Mr. Lord, another one, no, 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 no. Adékọ́lá o. Ẹkún ọláyè ẹjọ́ mídíà ẹjẹ́ gbogbo. Mr. Iná owó lọ́la Bóyá torí ìjọba tó lé lórí ìsúnṣíwájú pé wọ́n ti máa bọ̀, wọ́n ti máa bọ̀ níbi àṣà ìjọmọ̀. Ẹgbẹ́ tó ní bàtà sórí o. Àṣìmọ̀dé òní kan lè láíláí. Ẹ̀bá mi tọ́jú ẹ̀. Ọdún adé àdé kọ́lá. Sáàmì àbá kan gbọ̀gbọ̀ pẹ̀lú. Wọ́n ti máa bọ̀, wọ́n ti máa bọ̀. Olúwa dára sí mi. Wọ́n ti máa bọ̀, wọ́n ti máa bọ̀. Ọdún adé àdé kọ́lá. Wọ́n ti máa bọ̀, wọ́n ti máa bọ̀. Àṣìmọ̀ṣẹ́ àtàkùn àti ẹ̀nà. Olórí ogun ti dé. Olórí ogun ti dé. Bọ́lá ti dé. Ọdún adé. Aláyè bí ẹ sí o, ẹjọ́. Olórí ogun, tẹnumọ́ olórí ogun. Olórí ogun, ẹni tí òrógbó gbogbo lóko.
Ènìyàn tó bí Ọlọ́run ọba. Wọ́n ní kò ní bọ̀. Wọ́n ní kò lè ṣe é ṣe. Wọ́n ní kò sáré. Wọ́n ti sọ pé kò sáré.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.